Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ti mọ̀ bẹ́ẹ̀ pé tó ẹ̀wọ̀n òbílẹ̀ bá gọ́ọ̀mẹ̀ntì jà tàdá ọ̀kọ́ tí gọ́ọ̀mẹ̀ntì mú conclusive result wá wáyé tó ṣe gbà bẹ́ẹ̀ tó yẹ pé ìsìnlẹ̀ á mọ̀ pé wọ́n lè bá gọ́ọ̀mẹ̀ntì jà. Tó ìfẹ́nu ni gbogbo wọn ṣe wọ́n fi ṣe gbogbo nǹkan yẹn. Tí Mr. Muyiwa bá dá group kan lẹ̀ lónìí, tó bá ti di pé èèyàn kan wà níbẹ̀ táwọn ò like, bóyá ó tákù àwọn, wọn á dissolve ẹ̀, wọ́n á tún ká tún dáná dá wọn lẹ̀. Gbogbo wọn ṣe ṣe rádaràda nìyẹn. Nǹkan tẹ́mi ṣáà máa sọ fẹ́ gbọ́dọ̀ ni pé Mohbad ti kú, Ọlọ́run fọ̀run kẹ́, Ọlọ́run forí jì. Ṣe rí advice tẹ̀mí fẹ́ gbọ́dọ̀ ni pé anybody tó bá ti fẹ́ yàwó tàbọ̀ ọkọ, ọ̀rọ̀ marriage ó ń ṣe ojú ọ̀dà ẹ̀. Tíyàwó ẹ bá ti ń fún ẹ problem tàbọ̀ ọkọ ẹ fún ẹ problem, kí family kan pera wọn jọ, kó ní kálukú máa lọ́ńdọ̀ ẹ̀. Tó wáyé pé gbà tí Mohbad àti Wùmí ti ń jà, tó wáyé pọ́n tètè sọ́ọ̀tì ẹ̀ ni kò ní já sí kú. Tó Ọlọ́run á ràn gbogbo wa ṣe. Àwọn Mr. Muyiwa, Ọlọ́run á mú wọn àti Gùrẹ́sì àti Bukky Jesse tó lábọ̀.
Alright. Ó yá. Kid Boss, ó sọ̀rọ̀ látàárọ̀.
Uncle àti ẹkúṣẹ́ kásán. Àbọ̀ wọ́n ti fowó GoFundMe ṣe síbẹ̀ sí.
Cbex.
Ṣé mọ̀ kan tó ń jẹ́ síbẹ̀?
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Sogúndogójì. Ó dẹ̀ ti wá lanú báyìí. Nǹkan ti ń ṣe àwọn Nigerians lọ́wọ́lọ́wọ́ báyìí.
Nínú evidence tó wà lọ́wọ́, ó fẹ́ jọ mọ́ bẹ́ẹ̀.
Ṣé ẹ rántí pé wọ́n ní wọ́n yá nínú ẹ̀ ńgbà kan báyìí? Mi mọ̀ bóyá ẹ rántí. Wọ́n ní nígbà tán ní Mr. Muyiwa ò níṣẹ́ lọ́wọ́, pé wọ́n yá ń bẹ̀, bóyá wọ́n ti ṣe Ponzi tí wá bá wa. Because I don't know why people will be asking questions and they will be blocking them. Wọ́n ṣá mo wo díẹ̀ nu live yẹn ń sìn ẹ̀ láì láàárọ̀ yìí no show of shame tẹ́ ṣe. Àwọn èèyàn béèrè questions, you people were blocking them. Àwọn èèyàn tó dáwó fún yín nìyẹn o. Wọ́n á tún pè yẹn ẹ̀yìn títí ẹ̀ní àti Tóyìn kìnnìkan kìnnìkan, come and black this kìnnìkan, black this kìnnìkan. Wọ́n wá ṣe rádaràda. Mohbad máa gba justice, either you people like it or you hate it. Yes, ẹni tí ó bá máa tẹ̀lé wa, ó máa tẹ̀lé wa. Ẹni tí kò bá ní tẹ̀lé public nísìnyí, it is clear, it is very very clear that public wọ́n ti ready. Ọ̀rọ̀ wa, ẹ má jẹ́ kò ní yí padà, kò dẹ̀ ní àdẹ̀ ní dákẹ́. We will keep up with bá a ṣe gbogbo energy ta nìyẹn, òun náà la máa fi gbà padà. Thank God, gbogbo báwọn náà ṣe ń jáde, wọ́n ń jáde, wọ́n ń jáde, wọ́n ń fẹnu kọ ni by the day. Wọ́n níjọba ló pa, wọ́n níjọba ní ẹ̀yìn wọ́n fi ṣètùtù ni. Ìjọba máa ṣàlàyé bí àwọn ṣe pa, bó ṣe jójú wọn náà ṣe pa. Èèyàn kú sílẹ̀, níjọba ló pa nítorí pé òun ló máa kọ́kọ́ kú. So they are challenging the government in court, so we don't have problem. Bó ṣe bí gbogbo wọn ṣe ń jáde náà fẹnu kọ náà ń jáde lékú lọ́wọ́, and it is always good like that, kí wọ́n máa jáde, kí wọ́n máa sọ̀rọ̀, so that we public will be able to pick our. Thank God Nigerians are intelligent. I give it to Nigerians. Uncle Àtẹ́bá mi pàtẹ́wọ́ fún Nigerians. Nigerians are intelligent. I give it to everybody because gbogbo wa ò kí ń ronú papọ̀. Nigerians, wọ́n analyse back to back, wọ́n dẹ̀ jókòó pé sẹ́ a máa see to the end of this matter. Thank you everyone. Ẹ má jẹ́ ká dákẹ́ o. Tá a bá ti dákẹ́, a máa rí nǹkan tá a fẹ́. Just leave everybody. Let them continue, let them use their mouth, let them talk, let them say. Àwa ti rí òtítọ́ ń sìn, ẹ ti rí i pé ìmọ́lẹ̀ ti dé, ẹ ti rí i pé ó wà glaring. This is not to insult anybody or kìnìkan kìnìkan. Tó o bá kàn insult èèyàn sìn àbí tó o bá fèpè léèyàn, it is optional ni, ó wù ẹ́ ni, kò kì í ṣe pé that is what we want. I get what we really want is that through justice that is very very clear now. I want to appreciate everybody once again for giving them back to back, for not relenting. Ó ti clear and we are going to get it. Èmi ò mẹ̀ṣẹ̀ tí Mohbad ṣe àwọn parent ẹ̀, mi ò dẹ̀ mẹ̀ṣẹ̀ tí Mohbad ṣe àwọn ọ̀rẹ́, because the family, the friends, everybody failed him woefully, but àwa ní fail ẹ̀ nínú kòtò because kò ń ṣe bí ó ṣe yẹ kí a máa kú òun ni Mohbad ṣe.
A lot ọjọ́ tó ti gbé Mohbad wọlẹ̀, tó ti sin Mohbad, ìjọ ìlọ ti sin evidence mọ́.
Tẹ bá ń ṣe autopsy, tẹ ń ṣe kíní kan, whatever tó bá ṣe, the same result náà máa mú wá. Èmi ò buy the idea yìí pé wọ́n gbé fake wá, it's not done, it's not this. They all bring the same result, and I don't believe Mohbad, wọ́n pé gọ́ọ̀mẹ̀ntì ló pa Mohbad. Èmi ò buy, I don't believe in that. I don't bear by that idea. I don't believe we are fighting Mohbad. I don't believe we are fighting the government. I don't believe that.
Èmi kò believe ń bẹ́ẹ̀, èmi kò believe lè Gọ́ọ̀mẹ̀ntì.
I don't believe that. Because ṣe rí gbogbo justice for Mohbad, wọ́n kàn ń parabolate lójú kan ni, wọ́n ń parabolate lójú kan ni until when Yomi came and we were able to establish one or two things. Gbogbo àwọn tó kù, orí TikTok ló ti ń pariwo. Èmi ò ní Yomi wá honest, mi dẹ̀ ní kókó rówó, mi dẹ̀ ní kó rówó. Ibi tí Yorùbá ti ń ṣe lèèyàn ti ń jẹ. I'm not after that, but the little thing tí Yomi ti ṣe, they need to appreciate him and let everybody work together. But ọdún ṣẹlẹ̀ ni pé people don't want justice. They just want to continue all this rubbish tó ọ̀ níṣẹ́ kankan mọ́ than justice for Mohbad, justice for Mohbad. Some people don't want justice. Wọ́n kàn create the content ni. Àmọ́ àwọn ẹlòmíì ò kì í sọ̀rọ̀sọ̀rọ̀. Mohbad ló yẹ ká mọ ẹlòmíì tó di sọ̀rọ̀sọ̀rọ̀ lẹ́ni. Mohbad ló yẹ ká mọ̀ wọ́n. Àmọ́ anybody rí? So many people àmọ́ wọ́n rí. Wọ́n dẹ̀ fẹ́ keep fame yẹn kó máa lọ bẹ́ẹ̀. Kò sí bàbá ẹ Mr. Lati, bàbá ti sí evidence yóò tó ti sí Mohbad. Bàbá ti sí evidence mọ́, kò sí bọ́yẹ fẹ́ ṣe, because tẹ́ ẹ bá rí evidence, kí ni ọlọ́pàá fẹ́ ṣiṣẹ́ lé lórí? Ṣé nǹkan tẹ́lifọ̀dé sọ lórí line tí ò sí any evidence, tí ò sí any proof, tẹ́lifọ̀dé ọ̀hún gbé story wá from anywhere, tọkàn gbé story wá, tọkàn máa ta lórí online, tọkàn máa sọ, where is the evidence? Ẹ̀ wá wọ́n gbọ́dọ̀ dámọ̀. Ṣé irú láìpẹ́ yẹn làwọn á fẹ́ ni? Anybody can say anything. Anybody can accuse the king. Anybody can accuse the government. Anybody can accuse anybody, but tó bá mú ẹ, tó bá dé Naija, wàá jẹ̀yà ẹ̀. Tó bá bẹ anybody lórúkọ jẹ́, ohun tí ò ṣe tó dẹ̀ parọ́ ẹ̀ mọ́, ohun tí ò ṣe tó dẹ̀ parọ́ ẹ̀ mọ́, bó bá ṣe fèmí náà, máa fọlọ́pàá gbé ẹ. Tó rí evidence tó wá ní wọ host, ìwọ kíní kan, ó lè sọ lórí TikTok, ó lè sọ lórí Facebook, wàá máa parọ́ nǹkan tó ní evidence, just hearsay, hearsay, ohun tó ní evidence láti defend ara ẹ lórí, torí pé wàá ra data sórí fóònù ẹ, ó lè sọ̀rọ̀, máa gbé ẹ. Bàbá, kò lè sí justice fún Mohbad. Ṣẹ́rí nọ́ọ̀sì yẹn àti bọ̀bọ̀ tọ́mú yẹn nìkan ló ń lọ court. Ẹ gbà bẹ́ẹ̀ bàbá, ẹ gbà bẹ́ẹ̀. Bàbá Mohbad sí evidence. Bàbá Mohbad kò fẹ́ justice fún Mohbad from the beginning. He just want that boy to be buried and that's it. Bàbá Mohbad gangan ló fuck up everything. Ẹ má bínú gbogbo sọ̀rọ̀ bàbá Mohbad, ẹ jọ. Èmi ti dákẹ́ báyìí.
All right.
Wọn ò fẹ́ justice now.
Má gbára lé wọn. Kí lẹ fẹ́ sọ?
Mo fẹ́ kẹ́ gbọ́ bó ṣe lọ ni.
Kí ló ṣẹlẹ̀?
Òun náà lẹ ti gbọ́ yìí.
Kí ni?
Karimọ́ ti ń fún Bukky jẹ àti ìyá Grace àbí ìyá tó ló fẹ́ gba power of Anthony náà.
Wàhálà tí wọn nìyẹn, anybody bá gba power of attorney. Ní tiẹ̀ ní interest lórí ìyẹn. I don't have interest on that. Ma Maria.
Láti sinẹ́ olórí ẹbí, ẹ káàsán.
Ẹ ká sọ.
Yes sir, mo kọ́ fẹ́ kí n ná, but nǹkan tí nǹkan fẹ́ sọ lọ́rọ̀ yìí ni pé ṣe get láti sinẹ́, èmi fẹ́ kí tíyàn bá ń sọ nǹkan, opinion gbogbo wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ṣe get sir, opinion everybody ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Thank you.
Nǹkan tí àárọ̀, nǹkan tí Bukky Jesse tó sọ oyin sà, kò kí ń ṣe pé bíyà òun náà ń lójú tèmi, kò sẹ́ni tó ní tiẹ̀ lára o, kò lè sẹ́ni tó mọ́ tán, àfọlọ́run ọba nìkan ló yà kù. Bí justice bá máa fún Mohbad, ó máa wá. Tí kò bá ní wá, Ọlọ́run ọba náà ló mọ̀. Ẹ̀dá máa gbìyànjú ni, bó Ọlọ́run mọ̀ pé ó máa gbà á lágbọ́dọ̀ Ọlọ́run ọba pẹ̀lú gbogbo wàhálà tẹ̀tẹ̀ ti ṣe sẹ́yìn, because ti ṣe wàhálà gan, kò sẹ́ni tó dẹ̀ ṣe wàhálà, because àwa náà bọ́ jẹ́ pé à ń fojú àwa náà à ń follow ẹ̀ back to back. But àárọ̀ ìkan tí Bukky sọ láàárọ̀ yìí, ó sọ wípé bọ̀dá míì wá ní cause of all these things that happen yìí. Fine, gẹ́gẹ́ bí nǹkan tó sọ, agbọ̀rọ̀ ẹ̀gbọ́, agbọ̀rọ̀ ẹ̀gbọ́, fine. Káwọn nǹkan ó máa kan sọ̀rọ̀ kan, nǹkan tá fẹ́ tó gbọ́dọ̀ take note lórí báyìí ni wípé Latisne receipt tó ń dárúkọ yẹn àti lab tó ti ṣe kinní yẹn gangan gangan, that the main thing tó yẹ ká focus lórí báyìí, lab tó ti ṣe yẹn gangan, lab yẹn gangan, orúkọ lab yẹn àti receipt tó fi sanwó yẹn gangan, that the main cause of the gangan tó yẹ ká bá ká file lórí. But à ń fagbá, à ń fà o, à ń fagbá, à ń fà o, kọ́ńkọ́ fight yẹn ọdẹ of which mo gbọ́ voice note kan tó ṣe láàárọ̀ yìí. That voice note is going to be going to long way because I was on, mo wà ní, mo dúró sí junction bí tí mo ti ń wo ọ̀rọ̀ tí Sister Bukky ṣe ń sọ ṣe get video voice note àárọ̀ yìí. Ó fún wa ní a little cue àti kan tí gẹ́gẹ́ bí fídíò ọ̀rọ̀ voice note yẹn, ó fẹ́ jọ voice note tí 3 seconds tí Yomi Fabiyi tó ń sọ, ó fẹ́ papọ̀ mọ́ra wọn, tó ní pé òun send ẹ̀, Sister Bukky sọ pé òun send ẹ̀ sí bàbá, bàbá ò rí láti lé lórí ipe kúmọ̀ yẹn kí bàbá ti pe Mr Miwa, Mr Miwa kúmọ̀ yẹn kí wọ́n ti bá bàbá sọ yìí kí bàbá máa reply lé lórí. Fine, ó jẹ́ kó fẹ́, ó fẹ́ kán take note pé kíní yìí báyìí ló ṣe rí, báyìí kọ́ ló ṣe rí. Ẹni tó bá wá mọ̀ lé lórí, tó bá wá fẹ́ dín tó fẹ́ gbà lé lórí nìyẹn nìkan. Wọ́n wá just wá just so everybody ti try a lot of effort ẹ̀ láyé tí yàn lè lò. Effort yẹn ó ti pọ̀ jù. Ẹ̀yin ẹ̀ ní ẹ gbogbo nǹkan tó gbogbo agbára yẹn lè fi ń sọ pé kíní gbọ́dọ̀ rí báyìí, but èèyàn náà ní dúró náà ni. Nǹkan tó yẹ kó máa sọ ni pé the nǹkan tó yẹ kó fẹ́ sọ ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ gangan ni pé that the name of that lab first and then receipt of ìsanwó. Òun náà Bukky Jesse náà tẹ̀ ti sọ receipt yẹn àti lab yẹn, àwọn fẹ́ mọ̀ ṣe get ìkan yẹn kan, nǹkan méjì tèmi kọ́ nínú ọ̀rọ̀ yẹn nìyẹn. And then gbogbo àwọn tó ń lò yẹn pátápátá kan bẹ́ẹ̀ máa kó wọn because òun náà dẹ̀ sọ gbogbo àwọn tó lè pátápátá no even but this guy, that guy that released it, the first one to release yẹn, because when Bukky was playing the voice note, I was still to comment saying that ah, kò yẹ kí Bukky Jesse, kò yẹ kó leak audio yẹn out, because why tó fẹ́ leak it out?
All right.
It's part of just for Mohbad. Òun fẹ́ kí tí fídíò yẹn bá jáde síta, wọn ò ní take note lé lórí, because ó lóun ti pe bàbá, bí ó ti pe Mr Miwa, Mr Miwa fẹ́ sọ pé bàbá máa sọ̀rọ̀ lé lórí ẹ̀, because ó lóun ti kọ́ Mr Bukky Jesse pé wọ́n ti kọ́kọ́ pe bàbá mo Bùrọ̀dá Miwa, Bùrọ̀dá Miwa wọ́n tọ̀nà rẹ̀ upside down, of which ọ̀rọ̀ yẹn gangan gangan òun ṣe sọ pé tóun ṣe sense bàbá tábọ̀ bọ́ọ̀ sọ ọkọ yẹn, òun máa bá wọn jà, òun dẹ̀ máa da síta ló fi da síta lẹ́ni eléyìí tó dá síta. Wá pọ̀ tí bọ̀bọ̀ yẹn sọ, bọ̀bọ̀ yẹn sọ gbogbo àwọn tó wà nílé pápátá ló wà nílé, of which driver náà ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, driver náà ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé àwọn driver yẹn gbogbo òtẹ́bẹ̀ tó jáde mọ́, of which nǹkan tí driver sọ àti nǹkan tó bọ́ yẹn sọ sí ó ti wà line kọ́ pé àdúrà yẹn gangan.
Uncle, Please, I want to ask you something.
Àdúrà. I'm listening.
How do you vouch for people when you know that you can't trust them? Ó jáde síta publicly. Ó dẹ̀ sọ pé, okay, if anything happens, èmi ni mò ń ṣojú àwọn yìí. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, ẹ hold me responsible, and you do not trust that set of people. How? How do you manage that situation?
God bless you, my sister. If you can remember really, if for a month, like so I can say a month ago, wherever things like that. Do you remember that this Bukky Jesse is already dragged Bọ̀dá Miwa before, and Latisne tó sọ pé kọ́ máa ń pé Bọ̀dá Miwa kò wá straightforward. Ṣètẹ́bà, if anybody can remember this, but Latisne gangan, but Latisne gangan wọ́n ti sọ́ọ́rí, then Bukky Jesse náà ti sọ́ọ́rí, because ẹ ó sọ̀rọ̀ kan láàárọ̀ tèmi wò pé I was shocked when Sister Bukky Jesse was saying that ah, mi gbogbo nǹkan kọ́ ló máa ń sọ fún mi. Àwọn ṣe mo ní ah, ṣó ó rí bẹ́ẹ̀ ṣá.
Now it is now she's trying to exonerate herself. You let us make it make sense, uncle. It is always gbogbo wa a lè ronú bákan náà bẹ́ẹ̀ ṣe sọ. Forget. But as an adult, ó máa wà responsible fún gbogbo actions láyé yìí. I tell you, ayé ẹ̀ dá o, ayé ẹ̀ bàjẹ́ o, you are responsible for it. No doubt.
Madam Kid Boss, Madam Kid Boss, Madam Kid Boss, I'm in support of you, ma.
Yes, sir. Yes, sir.
Sherry, that lady, she's playing mind.
Okay, you can talk, sir.
She's playing mind game. She's playing mind game. She knew that all those things will be exposed later, and she's playing a game. She quickly came out to distance herself from that. That is a game. That is a game. We're not fools here. We're not fools here.
Did you remember? Did you remember her last?
By the time
Sorry, sir. Her last show, she made mention of one thing that mi ò mọ bí mo ṣe máa máa tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn gan mọ́.
Ó ti sú mi gan, mi lè máa gbowó. She wants you people's reactions, either you like it or not. She wants to see reactions from you.
She is a professional. She is a professional. She is a professional when it comes to social media. She is a professional. She's been in that system for a very long time. She knows how to play the game. She knows how to play the game.
And we're tired.
It's a game.
But sir and ma, the only thing, sorry.
Eré tó bá fọdún méjì tó bá fọdún 2 ṣe. Uh-uh. No.
I want to say something before I left, please. I want to leave, please. Ẹ má bínú. Mo fẹ́ sọ nǹkan kan. Nǹkan tí n fẹ́ sọ ni pé fine, ó jáde láti wá defend ara ẹ̀, fine, you accept that. But the statement that I make pé kọ́ mú orúkọ lab yẹn wá àti receipt tó fi sanwó fún un àti ibi tó ń gbé lọ, òun fẹ́ mọ̀. Ìyẹn gan lẹ́ka wà after.
And this is the person who planned who planned autopsy with them.
Because she knows, because she knows that's what the public want to hear.
Àbí Go back to her
Yeah, she knows.
Man,
previous
Yes, sir.
Mr. Man, yo, you don't know that it's camouflage you.
to her previous shows.
Yes.
You don't know that it's camouflage you.
She knows. She knows what the public want to hear.
You just camouflage you. You know that that's what you want to hear.
She knows. She knows what the public want to hear.
Before you ask, this what he said.
She knows what the public want to hear.
Before you even ask her, she say it out.
Ẹjọ́ sir, Please, I want us to learn from gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o.
Before you ask her, she say it out.
Ẹ jọ̀ọ́, ẹ má kàn jẹ́ ká máa jà o. From A to Z, please, you need to learn. Anytime you are angry or you are happy, jọ̀ọ́ máa mọ ohun tó o máa máa sọ o. Those two times ó ṣe kókó nínú ayé ẹ̀dá o. Hence the reason why Baba Mohbad said, tó bá jẹ́ mi ni, tó bá jẹ́ ọmọ mi ni, tó bá jẹ́ ìyá mi gan ló pa Mohbad. He may be angry at that time, but ṣe mọ̀ pé people are using those words against him now. Ọ̀rọ̀ tó bá ti sọ, ó ti lọ nìyẹn o. Gbogbo recordings Bukky Jesse, gbogbo recordings bàbá ó wà, every àwọn èèyàn ní dáadáa. So please, whenever you are angry or you are happy, mọ ohun tó o máa máa sọ. I am of the opinion that all these things that tá à ń sọ yìí, she knew about them. She can't tell me she wants receipt. Láyéláyé, nobody should tell me that. Please, receipt from who? From doctor in UCH? Right?
She should have told them. She should have told them from the beginning.
No, now.
She should have told them from the beginning.
No, now.
When you are doing all this thing, forward the receipt to me. Let me share it in public. Let me put it in public place.
Yes, sir. Yes, sir. But the only thing I can just say about this issue is that the only one thing we need now is the name, the receipt, gone, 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 and the lab. The lab, they will drag the lab. They will drag Mr. Miwa. They will drag the lab. Even the one that the people, all people that they will drag them.
Àwọn tó ṣe, àwọn tó kójọ, àwọn tí wọ́n ṣe, àwọn tó ṣagbátẹrù ẹ̀, let them face it, let them find it for
Mr.
That's just it.
us.
That's just it.
This is the question you're asking us question that we don't even know who to ask.
All right, all right.
Ṣé understand?
Kid boss.
Yes, sir.
Yeah, brother, jẹ́ kí brother yìí ṣe tán kí n lè gbẹ́ lómi wọlé ẹjọ́ ẹ ó dọ̀.
Kid Boss. Kid Boss. Ẹ káàsán.
Ẹ Jojo, Jojo, one minute. Ṣé brother, ṣé Mariam yìí ti ṣe tán?
Ẹ wọ́n ti ṣe ta akọ̀jọ́ ń we just akọ̀ béèrè questions ni wọ́n ti ṣe tán.
Ọ̀yà. Sami Jojo, jẹ́ gbáǹdì wọlé. Sami Jojo yá.
That is there.
Ibẹ̀.
Ẹ play ẹ play Màláìka.
Mo dẹ̀
Ó sí Ọlọ́run ò bójú mi jẹ́.
Ọlọ́run bẹ bí
Ọlọ́run ò bójú yín jẹ́.
Mr. Lati, ẹ jọ̀ọ́, gbogbo àwọn tó wà lórí platform yìí àtàwọn tó ń gbọ́ yín lórí Facebook, mo fẹ́ kọ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan, kán dẹ̀ bẹ̀ the renewed náà ní ẹ̀bẹ̀ kan.
Sir.
Ṣe rí voice note tẹ́ ẹ ní lọ́wọ́ níbi tí wọ́n ti ń bẹ Bukky pé kó má jáde yẹn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa play ẹ̀. Be renewed, ẹ jọ̀ọ́, ẹ bá wa play voice note yẹn níbi tí wọ́n ti ń bẹ̀ra wọn. Mr. Lati, àsìkò ti tó. Tá a bá mọ̀ pé à ń jà fún justice, àmọ̀kọ́ tá à ń jà fún. Mr. Lati, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ play voice note yẹn lẹ́nìí. Voice note yẹn kẹ̀dẹ̀rí, ó máa mú nǹkan kan jáde. Ọlọ́run, mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí platform, ẹ bẹ̀ Mr. Lati kàn jọ̀ọ́.
Sami Jojo, ó kù díẹ̀, ó kù díẹ̀, ó kù díẹ̀.
Be renewed.
Kò kí ń ṣe báyìí.
Mr. Onílé
Not now.
Ó kù díẹ̀, no worry.
Not now at all.
Ok, kò ṣe báyìí.
Kò tí tó àsìkò
Sami Jojo, no worry, ó kù díẹ̀.
Jẹ́ ká fàsìkò sí.
Ẹ má fọ, ó kù díẹ̀. Tó bá ti tó àsìkò àti ṣu fùrọ́ máa là.
Ah, Tẹ bá lọ jẹjẹkújẹ, fùrọ̀ lè máa là. Mr Onílé, ó náà kọ́ tẹ máa jẹ tó yẹ pé àti yàgbẹ́ máa le, ẹ lè pẹ́ ní tọ́ílẹ̀tì.
Àwọn Bukky àti Vengeance, wọ́n ń drag láti lọ́wọ́lọ́wọ́ báyìí o. Kán da first note síta kó wọ́n lè pé.
Yeah, mo mọ̀, mo mọ̀.
Wọ́n ń drag lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ fìyẹn lẹ̀, ẹ fìyẹn lẹ̀, ìyẹn kọ́ ni kókó. Ṣé Latisne ló pa Mohbad ni?
Mr.
Ẹ fìyẹn lẹ̀.
Hello. Hello.
Mr Onílé.
Màtàkì ń sọ àbúrò yìí.
Yes.
Mo sọ̀tọ́ọ̀tù bọ̀ tí ẹ̀gbọ́n fi ṣọ̀gbọ́n mi. Ọ̀hún bẹ́ẹ̀ ni wọ́n fi ń ṣe ẹ̀ báyìí báyìí lọ́wọ́. Ẹ ti bọ́ sọ̀tọ̀ náà.
Ẹ fò kí ẹ lọ, mi ò láìkí ẹ má bá jà. Mo ní kẹ́ má máa sọ fún contract mi bì kan. Ah.
Láti ti pẹ́nu fracas, ó mọ̀gbà tó yẹ kó play cassette, ó mọ̀gbà tó yẹ kó play. Ẹ má jẹ́ kó play nǹkan tí ó bá fẹ́ play. Everything ó tún lè tò, everything lè tò.
Ọmọ ọba, ọmọ ọba ò gbọ́dọ̀ máa jagun bí ẹrú. Nǹkan kan tẹ gbọ́dọ̀ lọ mọ̀ nìyẹn. Ọmọ ọba ò gbọ́dọ̀ máa jagun bí ẹrú. Ẹ jẹ́ kán da gbogbo nǹkan tán ní lẹ́nu lẹ̀. Ẹ farabalẹ̀, kò tí ì tó àsìkò, ẹ ní sùúrù. Ah. Èèyàn máa bóbìnrin máa tàkùrọ̀sọ lórí kinní, kò bá tún kó tó bá tẹ̀jọ́ obìnrin tó ní làákàyè, kò bá da eléyìí tó ti mú gbogbo nǹkan tó yẹ kó fi ṣe làákàyè tó ti fi ṣe ruwájú yẹn lẹ́ni ká lọ máa bá sọ̀rọ̀, ká lọ máa bá interact lọ́wọ́ Rárá.
Ẹrù wájú dùn ẹni tí ò ní dùnú nínú. Ẹni tí ò hold on, hold on.
Voice note voice note kan sì kéré lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí. Evidence pọ̀ nílẹ̀ bíi wèrè, evidence yapa.
Ṣé ẹ rí i pé bọ́n ṣe ń jáde ni wọ́n ń jáde láyé?
Hello. Hello.
Balance náà
Sam Jojo, one minute.
Ẹ sọ fún gbogbo ilé pé kán fọkàn balẹ̀. Ṣèbá àlà sọ pé ó máa jáde látàlá níjẹta. Ah, ẹ fọkàn balẹ̀, ó sì ń ṣeré lọ́wọ́ ni. Òun náà ló máa tó gbà ṣeré síta. Ẹ fi ọkàn balẹ̀, wọn bí ìyá ẹ̀dá bẹ́ẹ̀ tó sì ń ṣeré lọ́wọ́ ni. Ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀. Nǹkan tí mo ní kí n sọ nìyẹn.
Ẹ ṣe gan ma, ẹ ṣe ma.
Yes, sir.
Ẹ ṣe.
Yes.
Ẹ ṣe àní máa ò ṣé mi àwọn jagun bí ẹrú ni.
Mr.
Àwọn tó ti ya.
Lati tókì a máa jẹ.
Ṣẹ́rí, the only thing tí gbogbo yín kàn lè máa ṣe ń sìn ni pé ẹ̀yẹn ṣáà máa ta, ẹ máa power tap.
A máa
Tẹ́yìn bá ti ń power tap, tí like yẹn ti ń wọ bí 200, tó ń wọ bí 300, ẹ máa jẹ, ẹ dẹ̀ máa jẹ popcorn one after the other ni. Ẹ má fọ̀ ṣẹ bó ẹ bọ́wọ́ nínú gbogbo ẹ àbòsí wọn tó ti ń tú, gbogbo ìwọ olè wọn tó ti ń tú jáde látijọ́ ọjọ́ yìí.
Mr. Onílé.
Ṣé ẹ ní sùúrù? Ṣé ẹ bá ọwọ́ platform yìí ń bẹ̀ ni? Ṣé ẹ bá ọwọ́ platform yìí ń bẹ̀ rárá? So ẹ fọkàn balẹ̀, ẹ máa power tap ní tiyín, kẹ́dẹ̀ máa enjoy.
Onílé.
Yes sir.
Wọ́n ń jẹ yìí lọ́wọ́ nìkan sì máa jẹ̀yẹ. Tí Samarita bá jiná, wọ́n sì máa jẹ yẹn.
Ọlọ́run.
Bọ̀ ṣe mọ̀ pé Mr. Lati, Mr.
Tí wọ́n ṣe exercise lọ́wọ́ ni.
Lati, ẹ yẹ kí n kí yín níṣẹ́ kan tẹ́ ṣe. Ṣé mọ iṣẹ́ tí mo fẹ́ kí yín pé ẹ ṣe ni pé ẹ dẹ̀ ṣe iṣẹ́ yẹn, ó tẹ́ mi lọ́rùn. Tẹ́ ẹ ṣe manage wọ àárín wọn láti fi gba information voice note yẹn, mo gbé fún yín, wàláì tàláì. Tẹ́ ẹ ṣe manage wọ ọbẹ̀ tẹ́ lè gbọ́ gbogbo conversation yẹn. À ẹ wo, ẹ gba fìlà, mo gbé fìlà yẹn, mo gbé fún yín. Ó yẹ kí n ṣí kámẹ́rà ní kí n fún yín.
Oníkọ́ni láti tẹ́tí wà nínú blogger, kì í sọmọdé blogger, over 20 years.
Jẹ́rí wọ́n Jẹ́rí ẹ̀ ṣẹ́rí, màá lọ sọ pé wọ́n lọ tẹ̀lé ẹnu ni lọ́dẹ̀ ṣe wà yẹn, wọ́n ti jẹ́ tán.
Àbí tó wà iṣẹ́ lórí ẹ̀.
Ẹ Mr. Lọ́ba, mi ò ní bú yín o, but ibi tó people yìí mú yín lọ, they go carry you place where you no know. Wọ́n máa gbé alọ́ba, wọ́n máa gbé trabayé, wọ́n máa gbé rìn, wọ́n máa gbé rìn, kò yẹ yín. Ó dàbí pé wọ́n máa gbé rìn, a máa wò pé ń bo mo já sí i. Láà ń sọ 70 million, 70 million, 70 million, 70 million gan kọ́ ló túbọ̀ count yẹn. Gbogbo owó tó wọlé kọjá 100 million o. Ọ̀rọ̀ máa débẹ̀, àṣírí máa tú, ẹ máa drag ara yín. Gbogbo ẹ̀ ló máa jáde síta pọ́blíkì. Wọ́n gbá yín gidi gan. Tó bá ní wọ́n gbá èèyàn, wọ́n gbá yín gidi gan, wọ́n gbá yín tinú tẹ̀ní ni, àti wájú àti ẹ̀yìn ni wọ́n gbá gidi gan. Tẹ́ bá wo orí platform Mr. Lati lásán, àwọn tó donate tó bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, tó ń donate owó, tó bá sọ yìí tó dá, ó lè kọjá ₦30 million.
Lásán ní bíbà yìí lásán, lórí platform yìí lásán. So ẹ ṣe calculation yẹn. So 70 million tẹ́ ń dárúkọ yẹn, bàbá, ó ju 70 million lọ o, ó ju 70 million lọ. Ẹ wá surprise ìgbà tó ń ṣe accountability tí wọ́n sọ̀rọ̀ nípa Wema Bank ni. Nígbà tí wọ́n lọ ṣe bank statement tí wọ́n lọ ṣe, ṣé ẹ mọ̀ pé wọ́n doctor ẹ̀ ni? Wọ́n send bank statement, wọ́n lọ fún mímẹ́rin tó fún bí agùrẹ́sì ni tó lọ ṣe Olúwọlé bank statement tí wọ́n kà. The first one was okay, the second one gèǹjẹ ni. Owó tó wà nínú báǹkì yẹn, it is more, that money is over ₦70 million, over ₦100 million ló wọlé sí àkáǹtì Alọ́ba. Báǹkì Nàìjíríà ni. Tẹ́ ẹ bá fẹ́ wádìí ẹ̀ sìn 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 sìn, ẹ̀ wádìí ẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ wádìí ẹ̀ ní sìn sìn sìn, ẹ̀ wádìí ẹ̀ mi tó wà l'Access Bank, ẹ̀ wo tó wà ní Wema Bank. Kò ní gba ẹnu tèmi.
Sami Jojo, má fọ́. Brother mi, ẹ má fọ́, ẹ lọ fọkàn balẹ̀.
Okay, all right.
Ẹ máa jẹ popcorn, kẹ̀dẹ̀ máa watch show.
Kí fọkàn balẹ̀ àbí?
Sami Jojo, gbogbo ẹ̀ máa dé ta.
Fọkàn balẹ̀. Okay.
Gbogbo ẹ̀ máa dé ta.
Mo kàn fẹ́ ẹ ṣe gan.
Wọ́n ti ó mọ̀ pé wọ́n ti tọ́ ṣoṣo, wọ́n á rí ṣoṣo. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ò fẹ́ ráyè tiwọn.
Wọ́n ti tọ́ ṣoṣo yẹ, wọ́n ti tọ́ ṣoṣo.
Wọ́n tọ́ mi ni èmi náà. Àwọn náà fẹ́ fracas, àsọ di fracas, àjọ ṣe fracas dáadáa. Kọ́ bú mi, màá bú wọn. Kọ́ gbé mi ṣépè, màá gbé wọn ṣépè. Kọ́ sọ̀rọ̀ mi, màá sọ̀rọ̀ wọn. Sọ́n ya wèrè ni. Ah. Ṣé irú wọn yìí, irú àwọn yẹn náà máa lé mi lọ́nline? Ṣé online tí mo ti wà ń bẹ̀ láti jọ wò? Irọ́ ni, farabalẹ̀, gbogbo ẹ̀ máa jáde. Wọ́n ní gbogbo ẹ̀ máa jáde, work in progress. Ṣebí literate làwa ń bì báyìí. Ẹ no problem, màá jẹ́wọ́ literate yẹn fún yín. Ẹ mọ̀ pé àwọn IT kún orí platform yìí.
Dàsí pẹ́yìn kan ń gbọ́ nǹkan tó ń lọ nìyẹn.
Ti gbọ́
Mo ní the picture vengeance òun ẹ ṣe program lórí ẹ̀.
nínú Justice for Mohbad, nínú Justice for Mohbad, nǹkan tí nǹkan tí Jòsí wá ṣe ni pé ó wá ṣe síbẹ̀ Síbẹ̀ sì ni Jòsí àgbà yahoo.
Hello? Ma. Ẹ ká sàn.
Ṣẹ́rí, ẹ̀jẹ̀ Mohbad ló ń ti àwọn èèyàn jáde. Ṣẹ́rí nǹkan tí BJ sọ lẹ́nu, èmi rí àwọn point kan bẹ́ẹ̀. Number one, ó vindicate Mr. Yomi Fabiyi pé lóòótọ́ clip tán sọ pé àdúrà orí tẹ bá gbọ́ dáadáa, bọ̀bọ́ yẹn ní gbogbo àwọn tó wà nílé náà ní clips yẹn, wípé even àdúrà àti Dàmọ́lá tí issue wọn ló ń ba àwọn tó kù lẹ́rù láti má lè release ẹ̀, which means nǹkan tí Yomi ń sọ òótọ́ ni. Number two, Bukky Jesse ní Mr. Muyiwa ló ti wà compromise, gbogbo àwọn tí ó jọ́ta bàbá ló bá ṣe, ó lo delay tactics kò jẹ́ ká tètè rí justice, which is the same thing tí Yomi, Mr. Yomi sọ pé Mr. Muyiwa ló ba fídíò ìgbà tó fẹ́ tí àwọn fẹ́ràn lọ sí ibi tí àwọn máa ti rí CCTV footage. Mr. Muyiwa ló compromise, not send the hire killer sí ẹni yẹn lọ́lọ́ threatening ẹni yẹn, tẹ́ni yẹn ò fi release video clip. Number three, BJ sọ pé ẹni yẹn gbogbo nǹkan tó sọ kò tọ́ ni, ipò fẹ́ fún òun ní video clip, ó fẹ́ gba 1.2. The same thing náà ni àwọn àdúrà béèrè. Now, orí àwọn tó wá ń gbọ́ ọ̀rọ̀ yẹn tí wọ́n ní làákàyè láti jọ wípé nǹkan tí Mr. Muyiwa Fabiyi ń sọ tòótọ́ ni. Now they heard it from BJ and they now believe it, which is, I don't know why people don't have their own sense. They cannot think, they just so gullible. Nǹkan tí gbogbo èèyàn ti sọ láti jọ ìpè autopsy àti toxicology result jáde, wọ́n ní kẹ́ ẹ má kà mú mú ẹ mú sílé, ẹ tilẹ̀kùn mọ́ ẹ̀ka ẹ wo nǹkan tó wà ńbẹ̀, ẹ lè gbé gbèsè. The same Odùmọ̀ṣù tẹ̀ ń bá jà ló negotiate, tẹ̀ ń bá jà ló ṣe meeting, ló negotiate pẹ̀lú àwọn tó lọ gba sample. Ẹ dẹ̀ ń bá jà, ó dẹ̀ ní kí tó lè pa yín lọ́wọ́, kọ́kọ́rọ́ tó lè pa yín lọ́wọ́, ẹ dẹ̀ ń dàgẹ̀, ẹ dẹ̀ ń bu, ẹ dẹ̀ ń bàjà. So kí wàá ní àwa ń sọ? Kí ni ibi tá à ń lọ? Àmọ́ kí Mr. Muyiwa wà compromise, tẹ wá ń drag ẹ̀ lẹ́nu tí gbogbo àwọn èèyàn látijọ́ yìí, Paparano, àwọn Jokem, everybody tó ti ń sọ pé Mr. Muyiwa ti gbà bọ̀dì, àtẹ̀yìn tẹ máa pè wọ́n, kí ló fa delay? Ẹ ṣe sún àwọn people yìí. Everybody ti ń sọ pé Mr. Muyiwa ti gbà bọ̀dì, káwọn máa sọ pé ẹni tó bá bú Mr. Muyiwa, ẹni tó bá bú Mr. Guresi ẹ ah. So èmi, nǹkan tèmi rí bẹ́ẹ̀ ni pé anybody tó bá fẹ́ drag ní bàbá, kọ́ máa bú, kọ́ máa drag Mr. Muyiwa àti BJ, àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà jà justice fún wa.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní Ìjẹ̀ṣà ní justice because.